Ẹ mú yàn orí ẹ̀ pé, ẹlẹ́dàá ẹ̀ pé, ẹ mú kúrò ní Ṣàgámù, ẹ tì mọ́lé fún bóyá bíi ijọ́ 2, ijọ́ 3, kẹ́ ẹ tó mú lé Léwéran, ó lọ́jọ́ 4 ńbẹ̀. Ẹ ló ń ṣe gángangan, ẹ ló ń gé àwọn èèyàn jẹ nínú àhámọ́. Àwọn wo lẹ ti mú síta tẹ ló ń gé àwọn èèyàn jẹ? Tó bá ń gé àwọn èèyàn jẹ, kí ló dé tẹ̀ ẹ pé àwọn ẹbí ẹ̀ lójú ẹsẹ̀ kọ́ mú dókítà wọn wá?
Ṣé dandan àwọn mọ̀lẹ́bí ló gbọ́dọ̀ mú dókítà wá ni, àbí iléeṣẹ́ ọlọ́pàá fúnra wọn?
Iléeṣẹ́ ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé àwọn náà máa mú dókítà tí ó fẹ́ mọ̀ nípa ikú tó ohun tí ó fa tó ṣokùnfà ikú ẹni yẹn. Torí tá a bá sọ pé èèyàn kú ságọ̀ọ́ ọlọ́pàá, tọ́lọ́pàá tó jẹ́ àwọn ló mú dókítà wá, dókítà tó máa mú wá bóyá dókítà tó ń bá wọn ṣiṣẹ́ ni. Àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí olóògbé yìí, wọ́n gbọ́dọ̀ mú dókítà tí wọ́n wá láti lè fìdí ẹ̀ múlẹ̀ pé òdodo ni nǹkan táwọn. Báwo section 34 ẹ̀, ó ní a gbọ́dọ̀ fìyà jẹ ẹnikẹ́ni, a gbọ́dọ̀ fọwọ́ lágbá ẹnikẹ́ni lójú, tí à ń pè ní degrading treatment, inhuman treatment, tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ ni tí ó ní ẹ̀mí Ọlọ́run. Tí a bá wo section 35, ó sọ nípa pé agbófinró yòówù kò gbọ́dọ̀ tìyàn mọ́lé kọjá wákàtí 24 tá à ń pè ní 24 hours. Pé tó bá wá fẹ́ tìyàn mọ́lé kọjá àkókò yìí o, á jẹ́ pé kò sí ilé ẹjọ́ nínú ibùsọ̀ 40, 40 kilometre radius níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lẹ gbọ́dọ̀ tì mọ́lé fún odindi ọjọ́ 2 tí à ń pè ní 48 hours, 48. Tí o bá wá fẹ́ ti èèyàn mọ́lé kọjá ọjọ́ 2, o gbọ́dọ̀ lọ sílé ẹjọ́ kó lọ gba remand warrant. Mo gbọ́, mo sì mọ̀ dáadáa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mo mọ̀ dáadáa àwọn tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tí àwọn ọlọ́pàá sọ lórí arákùnrin Ṣèyí tán ló kú sáhàámọ́ àwọn ọlọ́pàá lÉléwéran lábẹ́òkúta, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Àwọn ọlọ́pàá fi ìròyìn wọn léde wípé ìgbà tó wà nínú àhámọ́, ó ń gé àwọn èèyàn jẹ, ó ń ṣe bí onígángangan. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ó yẹ ká mọ̀ pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó yé wa o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Àìmọ̀ púpọ̀ nípa òfin tó deni ó máa ń sábà fìyà jẹni láwùjọ. Ìdí rèé tó fi jẹ́ wípé ó dára láti nímọ̀. Ìmọ̀ yẹn ni ó máa gbà wá sílẹ̀ nígbà gbogbo. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín bí tẹ́ ti ń wò wá jákèjádò àgbáyé. Mo wà pẹ̀lú amòfin. Ẹ kú ojúmọ́ sà.
Inú mi dùn láti wà níbí, ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Dókítà Káyọ̀dé Akínṣọlá. Mo dẹ̀ jẹ́ agbẹjọ́rò pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe.
Tọ́, ẹ ṣeun. Tá a bá ń sọ̀rọ̀ nípa òfin, kí ló túmọ̀ sí?
Òfin jẹ́ àkójọpọ̀ àwọn ọ̀nà, ìlànà, àṣà àti ìṣe tí ọmọ orílẹ̀-èdè kan gbọ́dọ̀ tọ̀ kí a tó lè sọ wípé orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó ń gbé ìgbésí ayé tí ó dẹrùn. Òfin jẹ́ ọ̀nà tí èèyàn gbọ́dọ̀ máa rìn tí a ṣe àkọsílẹ̀ rẹ̀ àbí tí a ṣe àkọsílẹ̀ rẹ̀, tó jẹ́ pé tí èèyàn ò bá tẹ̀lé, á fi ẹnu fẹ́ra.
Tá a bá ń sọ̀rọ̀ nípa òfin, àwọn wo ni òfin mú, àwọn wo ni òfin ò mú?
Kò sẹ́ni tó kọjá òfin. Bóyá àwọn tí a pè ní adarí ni, bóyá àwọn tí a pè ní agbófinró ni, ọmọ ìlú ni, olóyè ni, kábíyèsí ni, ọ̀tọ̀kùlú ni, olówó ni o, kò lówó o, Gbogbo wọn pátápátá lòfin mú tó bá ti jẹ́ ọmọ orílẹ̀-èdè.
Tọ́ ó dà, ẹ jẹ́ kí n mú wá láti bí ọ̀rọ̀ agbófinró tí ẹ sọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n máa ń tẹ́jú òfin mọ́lẹ̀ nípa ṣíṣe tí ò tọ́ sáwọn tó jẹ́ agbófinró. Àwọn míì sì rèé, wọ́n á ní agbófinró ó tẹ ojú àwọn mọ́lẹ̀. Kí ni òfin sọ?
Ẹ mọ̀ pé àti agbófinró àti aráàlú, gbogbo wọn pátápátá ni wọ́n ní ẹ̀tọ́ wọn lábẹ́ òfin. Tí a bá wo ẹsẹ̀ 214 Constitution Nàìjíríà, ó gbé agbára ró àjọ àwọn ọlọ́pàá láti ní ẹlẹ́kajẹ̀ka ní àwọn ìpínlẹ̀ tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló gbé agbára wọ ọ̀gá àgbà pátápátá, ìyẹn ọ̀gá àgbà àwọn ọlọ́pàá tí a ń pè ní Inspector General of Police. Ìlànà yìí, ẹsẹ̀ yìí nínú òfin Constitution, òun ni ó fi gbogbo ẹ̀tọ́ ohun tó yẹ káwọn ọlọ́pàá máa ṣe ibẹ̀ láti rí. Ní ìlàkejì ẹ̀wẹ̀, tí ẹ bá wo section 33 of that constitution, ó sọ nípa right to life, pé bí mo ṣe wà jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí o, mo ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti gbé lálàáfíà, kí n máa mí, kí wàhálà má dé bá mi. Tí a bá wo section 34 ẹ̀, ó ní a gbọ́dọ̀ fìyà jẹ ẹnikẹ́ni, a gbọ́dọ̀ fọwọ́ ọlá gbá ẹnikẹ́ni lójú, tí à ń pè ní degrading treatment, inhuman treatment, tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ ni tí ó ní ẹ̀mí Ọlọ́run. Tí a bá wo section 35, ó sọ nípa pé agbófinró yòówù kò gbọ́dọ̀ tìyàn mọ́lé kọjá wákàtí 24 tá à ń pè ní 24 hours, pé tó bá wá fẹ́ tìyàn mọ́lé kọjá àkókò yìí o, á jẹ́ pé kò sí ilé ẹjọ́ nínú ibùsọ̀ 40, 40 kilometre radius níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lẹ gbọ́dọ̀ tì mọ́lé fún odindi ọjọ́ 2 tí à ń pè ní 48 hours, 48. Tí o bá wá fẹ́ ti èèyàn mọ́lé kọjá ọjọ́ 2, o gbọ́dọ̀ lọ sílé ẹjọ́ kó lọ gba remand warrant. Bóyá ọlọ́pàá ní ẹni o, DSS ní ẹni o, road safety ní ẹni o, civil defence ní ẹni o, vigilante ní ẹni o, o gbọ́dọ̀ lọ gba àṣẹ nílé ẹjọ́ kó tó lè di pé o ti yàn mọ́lé.
Ọ̀dà.
Ẹ̀tọ́ tí àwọn aráàlú ní lábẹ́ òfin.
Ibi tẹ́ wá bọ̀rọ̀ déhùn ló máa jẹ́ kí n lọ sínú ìròyìn kan tó jáde láìpẹ́ yìí. Gbogbo àwọn ìwé ìròyìn náà ló gbé e, tó ní ṣe pẹ̀lú ọkùnrin kan, Ṣèyí àbí nǹkan ni wọ́n ń pè orúkọ ẹ̀, ní Ṣàgámù, tí wọ́n ní wọ́n mú un ṣìnkún. Lórí ìròyìn yẹn, ìgbà tẹ́ rí ìhà wo lòfin kọ sí àti ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ti gbé lórí ẹ̀?
Mo gbọ́, mo sì mọ̀ dáadáa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mo mọ̀ dáadáa torí kò ṣojú mi o. Ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ lẹ́nu púpọ̀ nú àwọn tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tí àwọn ọlọ́pàá sọ lórí arákùnrin Ṣèyí tán ló kú sáhàámọ́ àwọn ọlọ́pàá léléwéran lábẹ́òkúta, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Àwọn ọlọ́pàá fi ìròyìn wọn léde wípé ìgbà tó wà nínú àhámọ́, ó ń gé àwọn èèyàn jẹ, ó ń ṣe bí onígángangan. Eégún àtiró wọlé, èèyàn àtiré jáde. Ó yẹ ká mọ̀ pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó yé wa o. Ẹ mú yàn, orí ẹ̀ pé, ẹlẹ́dàá ẹ̀ pé, ẹ mú kúrò ní Ṣàgámù, ẹ tì mọ́lé fún bóyá bíi ijọ́ 2, ijọ́ 3, kẹ́ ẹ tó mú lé léwéran, ó lọ́jọ́ 4 ńbẹ̀. Ẹ ló ń ṣe gángangan, ẹ ló ń gé àwọn èèyàn jẹ nínú àhámọ́. Àwọn wo lẹ ti mú síta tẹ ló ń gé àwọn èèyàn jẹ? Tó bá ń gé àwọn èèyàn jẹ, kí ló dé tẹ́ ẹ pé àwọn ẹbí ẹ̀ lójú ẹsẹ̀ kọ́ mú dókítà wọn wá, kọ́ wo nǹkan tó ṣẹlẹ̀? Lódodo, ọlọ́pàá ní agbára.
Ẹ jọ, ibi tẹ́ bá dé yẹn, ṣé dandan àwọn mọ̀lẹ́bí ló gbọ́dọ̀ mú dókítà wá ni àbí iléeṣẹ́ ọlọ́pàá fúnra wọn?
Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé àwọn ló máa mú dókítà tí ó fẹ́ mọ̀ nípa ikú tó ohun tí ó fa, tó ṣokùnfà ikú ẹni yẹn. Torí tá a bá sọ pé èèyàn kú ságọ̀ọ́ ọlọ́pàá, tọ́lọ́pàá tó jẹ́ àwọn ló mú dókítà wá, dókítà tó máa mú wá, bóyá dókítà tó ń bá wọn ṣiṣẹ́ ni. Àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí olóògbé yìí, wọ́n gbọ́dọ̀ mú dókítà tí wọ́n wá láti lè fìdí ẹ̀ múlẹ̀ pé òdodo ni nǹkan táwọn ọlọ́pàá yìí ń sọ.
Ẹ ká tó lọ síbi ọ̀rọ̀ ti ọ̀rọ̀ oníkúdé, wọ́n ní ó ń gé wọn jẹ, ó ń bu àwọn tí wọ́n jọ fi sí àhámọ́, ó ń ṣe wọ́n ní jàǹbá. Ó dà, irú àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe fún yẹn, ṣé àwọn iléeṣẹ́ ọlọ́pàá fúnra wọn ló gbọ́dọ̀ lọ ṣe ìyẹn ni àbáwọn dókítà àti mọ̀lẹ́bí? Ìyẹn ní ìbéèrè mi.
Àwọn ọlọ́pàá, dókítà wọn Ló gbọ́dọ̀ ṣe àyẹ̀wò yẹn, torí pé lọ́pọ̀ ìgbà àwọn tí wọ́n bá jẹ́ afurasí, wọ́n máa ń díbọ́n bẹ́ẹ̀ nípa ara wọn ò yá kinní kan, ṣùgbọ́n àwọn dókítà, àwọn ọlọ́pàá yìí náà máa mọ̀ Nípa ẹ̀ wípé ẹni ń díbọ́n ni, ara ẹ̀ yá, irọ́ ló ń pa.
nípa ẹ̀. Ó dà ẹ, tó bá jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n máa ń gbé ìgbésẹ̀ yẹn lọ́wọ́, ṣé wọ́n lè fi tó àwọn mọ̀lẹ́bí létí àbí kò need?
Ó yẹ kán fi táwọn mọ̀lẹ́bí létí. Ìgbàkigbà táwọn èèyàn bá wá, ó yẹ kán mọ̀ pé ẹni wọ́n ti ó ti ṣàìsàn. Ẹni tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n ní nǹkan tá à ń pè ní history gángangan, ó bímọ mẹ́ta, ó níyàwó, ó níṣẹ́ lọ́wọ́, ẹ ló ń ṣe gángangan tí ò ṣẹlẹ̀ sí rí títí tó dẹ̀ fi kú, ẹ fi tó àwọn mọ̀lẹ́bí ẹ̀ létí. Lódodo níjọba, I mean, àwọn ọlọ́pàá ní wọ́n lágbára láti tì ní mọ́lé, wọn ò lágbára láti pààyàn, torí wúrúwúrú tá à ń gbọ́ bẹ́ẹ̀ ní pọ́n fìyà jẹ ọkùnrin yẹn kó tó di pókú ni.
Ẹ ibi tí mo fẹ́ mú béèrè mi lọ nìyẹn. Nínú ara àwọn ìròyìn tó jáde tá a sì tún gbọ́ ni wípé wọ́n ń pe kinní kan ní pọ́n torture, pé wọ́n fìyà jẹ èèyàn nínú àhámọ́. Wọ́n ní n tó ṣẹlẹ̀ sárákùnrin nìyẹn. Pẹ̀lú bí tí ipò nǹkan lọ àti bí ipò nǹkan ṣe rí, ẹ sì lẹ ti súnmọ́ àwọn èèyàn kan tí wọ́n mọ ọkùnrin yìí dáadáa, tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wọn dáadáa. Kí ni àwọn tẹ̀yìn ti rí gẹ́gẹ́ bí amòfin lórí ẹ̀?
Nǹkan tí mo ṣàkíyèsí láì dóònà pẹnu, òun ni wípé àjọ ọlọ́pàá, wọ́n ń fẹ́ fi pamọ́ àwọn kọ̀ǹda àárín wọn. Ó dàbẹ̀ ni pé mo mọ commissioner of police l'Ogun State. Ó jẹ́ èèyàn jẹ́jẹ́, ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó mọ̀ nípa iṣẹ́ ọlọ́pàá dáradára, dunjúdunjú. Ọ̀pọ̀ ìgbà láti ní nǹkan kan àbí méjì ṣe papọ̀ tí mo dẹ̀ rí pé ó mọ nǹkan tó ń ṣe. Ní ìpele tóun wà yẹn, òun kọ́ ni ó máa máa ṣèwádìí irú ẹjọ́ bẹ́ẹ̀. Ó máa láwọn kọ̀ǹda kan nínú ìrẹsì tó jẹ́ àwọn gangan náà máa nílò láti máa ṣiṣẹ́ ìwádìí yìí. Bóyá àwọn náà ṣiṣẹ́ tí wọ́n rán wọn tó di pé ẹ̀mí fi bọ́ lára ọkùnrin yìí, wọ́n máa ná pe àwọn mọ̀lẹ́bí pọ́n ní kán wá gbókùú ẹbí wọn. Ẹ mọ́mọ́ alààyè lọ, ẹni kan bẹ̀rẹ̀ wá gbókùú. Ọlọ́pàá ò ń ṣe ilé ẹjọ́ o, àgọ́ ọlọ́pàá ò ń ṣe ilé ẹjọ́ o. Tí wọ́n bá rí i pé nǹkan tí wọ́n ṣe ò dáa níwájú adájọ́, adájọ́ ló máa ní kàn lọ pààyàn o. Àdẹ̀fẹ́ kó dàbẹ́ ní wípé ọ̀rọ̀ yìí máa di yánpọnyánrin. Àjọ ọlọ́pàá ààrò wọn lágbára, òfin ò fìdí ẹ̀ múlẹ̀ pé ó yẹ kọ́lọ́pàá kí ó pa. Bá a bá dẹ̀ ní ká wò ó lé ní èjì, mo ti sọ kan láìpẹ́ yìí, èyí tí a rí ọlọ́pàá kan tó yìnbọn pè èèyàn kan ní Abálágàdá lọ́nà níkọjá òjèrè tá a bá ń lọ ọ̀bà. Wọ́n ní kó máa ṣọ́ prison alẹ́, ó ti mu tí yóò yìnbọn, ó sá lọ sínú ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mú ọ̀fà lé àjọ ọlọ́pàá lọ́wọ́. Nígbà tí wọ́n gbé àjọ kalẹ̀ lẹ́yìn tó ń gbọ́ wuyewuye EndSARS, mo lọ bẹ̀, Punch report ẹ̀, Guardian report ẹ̀, gbogbo àwọn oníròyìn ló report wípé ọlọ́pàá yìí ló yìnbọn pa comedian yìí. Lónìí, ọlọ́pàá yìí ṣì wà láàyè hàn tí ì ṣe nǹkan kan fún un. Ìjọba àwa ara wa, orí òfin la jókòó lé. Tó bá jẹ́ wípé o jẹ́ gómìnà àbò bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè, mínísítà ní ẹni, commissioner of police ní ẹni, inspector of police ní ẹni, orí òfin, rule of law, òun ló gbé ẹ sípò. Tá a bá ti wá di pé à ń yí padà pé a tẹ̀ lófin mọ́, àti fẹ́ máa jẹ́ kí àwùjọ kó máa mẹ́ẹ̀ ni.
Ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí ọkùnrin yìí tó jẹ́ àbúrò rẹ̀, ó sọ̀rọ̀ kan. Ó ní nígbà táwọn dé ibi ilé ìgbókùpamọ́sí ìyẹn mọ́ṣúárì, ó ní àwọn ọlọ́pàá wá ní ó yá o, káwọn máa gbé òkú àwọn lọ o. Ṣé ní táwọn ọlọ́pàá sọ yẹn ṣó burú jù ni?
Ó burú, ó burú, ó burú fáàfáà. Tó bá jẹ́ ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ ọmọ bíbí inú wa kán mọ́mọ́ láàyè kúrò lákàtà ẹ̀, ẹ̀ fìdí nǹkan kan múlẹ̀, ẹ tì mọ́lẹ̀ fún ìgbà pípẹ́ dépò pé wá kú sí ọ̀dọ̀ yín. Tẹ́ ẹ bá mọ́mọ́ láàyè jáde lákàtà mi, tẹ́ ẹ ní kí wọ́n á gbé gẹ́gẹ́ bí òkú, ìbínú tó lè jáde ń bẹ̀ kò kí ń ṣe kékeré kẹ̀. Àjọ ọlọ́pàá ò ní agbára, kò sí, kò bófin mu, kò ṣeé gbọ́.
Ṣáwá fẹ́ sọ wípé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ ni?
Iṣẹ́ wọn mẹ́ẹ̀ ni o. Tọ́ bá sọ pé ìlera ọkùnrin yẹn ò pé, ìgbà wo ni ìlera ò pé? Ta lẹ fi tó létí dépò pé wá kú sọ́dọ̀ yín, ẹ̀ wá ní kó wá gbòkú? Òkú kọ́ lẹ gbà lọ́wọ́ wọn o. Ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa. Ṣùgbọ́n mo ti gẹ́gẹ́ bí mo ṣe sọ fún púpọ̀ nínú àwọn èèyàn wọn, ìgbésẹ̀ tó yẹ kán gbé lẹ́yìn tó bá fi tó àwọn ọ̀gá ọ̀gá nídìí iṣẹ́ ọlọ́pàá létí, tó bá ti gbé, tí àjọ ọlọ́pàá ò bá ṣe nǹkan tó yẹ kán ṣe, kán má wọn kọ̀ǹda yìí síta láti rí i pé wọ́n rí ìdájọ́. Ó di dandan kó gbé àjọ ọlọ́pàá lọ ilé ẹjọ́, kán wá lọ sọ gbogbo dókítà tó ṣiṣẹ́ lé lórí.
Àti ọkùnrin òun o, àti ẹni tó kú o, àtàwọn IPO, gbogbo wọn ló gbọ́dọ̀ fa ẹsẹ̀ wọn síta kán fojú balẹ̀ ẹjọ́, torí a mọ̀ pé ẹ̀ka kan wà, àwọn provost nínú iṣẹ́ ọlọ́pàá, tó yẹ pé tọ́lọ́pàá bá hùwà tí ò tọ́, àwọn ní máa ń fìyà jára wọn. Ọ̀pọ̀ ìgbà la ti ráwọn ọlọ́pàá tí wọ́n yọ níṣẹ́, ọ̀pọ̀ ìgbà la ti ráwọn ọlọ́pàá tí wọ́n bá wí. Ṣùgbọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú àjọ yìí tó jẹ́ wípé ṣe ni à ń fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, tá à ń fòlòlò fọhùn, orílẹ̀-èdè ò lè tẹ̀síwájú pẹ̀lú irú ìwà báyìí.
Ó dà, ẹ pẹ̀lú ibi tó rọ̀ wá dé báyìí, kódà ìkan nínú mọ̀lẹ́bí tó jẹ́ àbúrò olóògbé yìí wá sọ, ó ní ìdájọ́ òdodo làwọn máa ń fẹ́ o, ìdájọ́ òdodo làwọn máa ń fẹ́ o. Ṣé wọ́n lè rí ìdájọ́ òdodo pẹ̀lú irú ibi tọ́rọ̀ wà báyìí?
Àmọ̀ràn tí máa gbà wọ́n, kán wá agbẹjọ́rò tó gbóńtọ́ lẹ́nu, kán sọ di bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú wọn, torí pé tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè má rí ìdájọ́ òdodo, wọ́n lè má rí ìdájọ́ òdodo tí wọn ò bá rìn bó ṣe yẹ kán ṣe rìn.
Ó dà, ọ̀rọ̀ kan sáré sọ sí mi lọ́kàn nínú ọ̀rọ̀ tí mo gbọ́ àti àwọn nǹkan tá a ti kà wípé ọkùnrin yìí, pé wọ́n sọ pé wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ ṣáájú ọjọ́ tí ó jáde kúrò láyé. Àwọn mọ̀lẹ́bí ò sì mọ̀ wípé wọ́n lọ ilé ẹjọ́. Ẹ kí lẹ rí sí yẹn?
Ẹ ṣe mọ̀ pé lọ́pọ̀ gbà á mọ nǹkan tán náà lọ ṣe nílé ẹjọ́, bóyá ṣe náà lọ gba remand warrant ni o.
Wọ́n wá nílé ẹjọ́ òkun àbí nǹkan pé ilé ẹjọ́ ò ṣí.
Bóyá wọ́n fẹ́ gba detention warrant ni o, bóyá wọ́n fẹ́ gba remand warrant ni o, àbẹ́ ní wọ́n ti pè lẹ́jọ́, wọ́n ti rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, pé bóyá a rí ìbọn lọ́wọ́ ẹ̀ o, a rí nǹkan kan lọ́wọ́ ẹ̀ o, ìwà tó nǹkan tó ṣe, nǹkan tó ṣe, nǹkan tó ṣe rèé o, tán wá fẹ́ gbé lọ ilé ẹjọ́. Gbogbo yẹn mo ṣe rí bẹ́ẹ̀ ni pé afterthought ni máa pè. Afterthought ni máa pè. Ọlọ́pàá ò ga jòfin lọ.
Ọlọ́pàá ò ga.
Ọlọ́pàá ò ga jòfin lọ. Kódà ààrẹ orílẹ̀-èdè kò ga jòfin lọ, torí pé òfin ló gbèrò. Tí a bá tẹ̀ lófin, àní náà dìbò yan ààrẹ. Ibi tá a bá ti ní nǹkan tá à ń pè ní rule of law, a gbọ́dọ̀ tẹ̀lé bóyá ká tẹ̀lé. Ọlọ́pàá ò ga jòfin lọ.
Ó dà, nípa ti tọ̀rọ̀ pé wọ́n ń so orí èèyàn kọ́, wọ́n ní wọ́n ń dorí èèyàn kodò, ìyàwó ẹni tí wọ́n ní ó ṣaláìsí yìí, wọ́n ló sọ pé àwọn rí níbi tí wọ́n sọ pé àwọn kan ń dorí ẹ̀ kodò, something like that, pé àwọn gbọ́ àwọn ọ̀rọ̀ tá a sì gbọ́ ní o. Irú ẹ̀ nílé iṣẹ́ ọlọ́pàá bó bá ń wáyé, ṣé ó lè ròkun ìgbàgbé ṣá?
Ẹ ó yẹ kó lè ròkun gbàgbé tí wọ́n bá ti ń fìyà jẹ àwọn ọlọ́pàá, tó bá ti ń gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Section 34 constitution òun ló sọ pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Constitution dẹ̀ lágbára ju gbogbo òfin lọ, toró sọ lórí kìíní ẹsẹ̀ kẹta ìyẹn constitution yẹn pé tí a bá rí òfin kófin tó bá tako nǹkan tí constitution sọ, constitution ní kó borí. Tí section 34 constitution yẹn wá sọ pé ká má máa fìyà jára wa, degrading treatment, ọ̀pọ̀ èèyàn láti gbé lọ ilé ẹjọ́ lórí ẹ̀ tá a dẹ̀ rí ìdájọ́ òdodo gbà. Ṣùgbọ́n ó lè ròkun gbàgbé tí wọ́n bá torí ṣe rí àwọn aráàlú náà là ń lọ darapọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá dàbí reflection of our society. Ẹ mọ̀, fún gbogbo 12 disciples, a máa máa rí Judas kọ̀ọ̀kan. Àwọn Judas kọ̀ọ̀kan máa máa wà nínú àwọn iṣẹ́ ọlọ́pàá tán dàbí kọ̀ǹda nínú ìrẹsì. Tá a bá ti ń rí irú wọn, ó yẹ ká máa fi mú wọn jófin ni o. Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Tọ́, ó dà, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi ni pé àwọn tí wọ́n jẹ́ adarí wa ní ẹ̀ka òṣèlú, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá níbi tó jẹ́ agbófinró, kó máa ṣiṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kí wọ́n máa tẹ̀ lófin, torí pé kò sẹ́ni tó ga jòfin lọ.
Tọ́, ọ̀rọ̀ rèé o, òfin kò sẹ́ni tó ga jù ú lọ, ìyẹn ni pé kò sẹ́ni tó ga jù òfin lọ. Tọ́, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Dókítà Káyọ̀dé Akínṣọlá, mo dẹ̀ jẹ́ agbẹjọ́rò.
Tọ́, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ share fídíò yẹn, kẹ́ ẹ sì máa kọ sí comment section yẹn níbi tá a ti jọ máa ń pàdé wípé ìdájọ́ òdodo fún ọkùnrin Ṣèyí yìí.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.